Àmọ́ ẹlẹ́ẹ̀kejì tẹ́ sọ yẹn pé torí pé mo ka àwọn hadith kékeré kan kankan, ìyẹn Ọlọ́run ní ká máa ń beautify yẹn pẹ̀lú nǹkan tí yẹn bá fẹ́ beautify pẹ̀lú. Yes, èèyàn máa ṣe dùá pé kọ́lọ́run ràn wọ́n lọ́wọ́. Anábì sọ pé sallallahu alaihi wasallam, i'malu kullun muyassarun lima khuliqa lahu. Mo ṣiṣẹ́ láwọn ibìkan rí, tá bá fẹ́ ṣe khutbah, wọ́n wá sọ pé tó bá ti kú bí 5 minutes àbí 10 minutes tí wọ́n mẹ́tí òkè, wọ́n ní, "Ah, ẹ jẹ́ ká wò Khadija." Kí wọ́n lè wọ́n ní Ọlọ́run ṣe fátìwò fẹ́yìn. Mo ti gbọ́ lẹ́nu àgbàlagbà kan rí bẹ́ẹ̀, wọ́n á ní, "Ah, Ọlọ́run máa ṣe fátìwò fún mi o." So well, Ọlọ́run lè kà ṣe nírọ̀rùn fún yàn. So yóò máa ṣe dùá, máa ṣe dùá, yóò máa ṣe dùá. Ìsí pé torí pé èèyàn lèèyàn ṣe wàhálà jù, àbí èèyàn lèèyàn kan tó pọ̀ jù, àbí èèyàn lèèyàn máa tó pọ̀ jù, àbí pé mi ráyè mi ṣe nǹkan míì dé bóyá yẹn bóyá lọ́nà yẹn náà sábàbí. So àbí ọ̀gọ̀rọ̀ àwọn masáìl mo ti jókòó wájú àwọn àfà nígbà míì, so mi pé mi ní pẹ́ púpọ̀ tí máa ń kà ẹgẹ́ ti báyìí tí máa ń kà, mi ní pẹ́ púpọ̀ tó mo máa ń jókòó pẹ̀lú àwọn àfà. Di sin tá à ń sọ̀rọ̀ yìí wáyé sin, èmi ò ríra mi bí àfà. Táwọn àfà bá pè mí ní talibul ilmi, inú mi ó dùn o, masha Allah, mi pé ah, Alhamdulillah, inú mi ó dùn o. Alimamu Al-Qarafi sì sọ nínú muqaddimah tírà rẹ̀, wọ́n sì tún sọ náà pé èèyàn ní wá ara tó lè múnú èèyàn dùn ní káwọn afá sọ pé àwọn ọmọ kí ó dáadáa ní lágbájá, masha Allah. Ṣùgbọ́n dì sin tí bá ní ishkal mo láwọn afá dì sin tí ń sọ yìí o, ní ìsìn bá yín sọ̀rọ̀ ní ìsìn, Ọlọ́run bá Kẹ́mi o, ó súnmọ́ kí n tún lọ bìkan láìpẹ́, kí wọ́n jókòó táwọn afá again. So ìyẹn Taofik Ọlọ́run bá kó kàn fi beautify èèyàn, kàn beautify èèyàn, khalas. Ọlọ́run máa ń ṣe fáwọn tó bá wù abẹ́lọ́run, Ọlọ́run mọ́ tù wá láṣìírí. Ọlọ́run fi owó bu ẹlòmíì láṣìírí tó pọ̀ gan. Kì í ṣe pé ó lówó tó tó bẹ́ẹ̀, wọ́n tẹ́ ẹ bá nídìí yóò rí wíwà àṣírí ojú bá wọn lọ. Owó yẹn ò tó bá wọn, àmọ́ tí ní tó wá nídìí, ah, àwọn kò jù báyìí lọ, ah, ilé wa lẹ, àmọ́ pé báwọn ilé wa lẹ. Ọlọ́run sì ní tú láṣìírí débi pé kò ní jẹ́ bùkátà tó kọjá owó rẹ̀ ó bá. A wà rò pé ah, mashallah, mashallah. Ẹ jẹ́ n fún yín nìkan. Ó ti ṣe mí rí tó yẹ pé masala kan wà tí mo ṣe báṣù nípa rẹ̀. Ó kàn wá sí mi lọ́kàn náà nípa yẹ ṣe báṣù nípa masala, mo dẹ̀ ṣe. Ó sì di ijọ́ kẹta, ó sì di issue láàrin àwọn èèyàn kan tí mo lọ kí. Mo sì rí pé nítorí kálukú ń sọ igbó láti jọ kó wà ń bẹ̀. Wọ́n ti mí ṣe parí rẹ̀ ń jẹta. Sọ pé nígbà tí mo ń sọ ẹni yóò rò pé mo ti mọ tipẹ́. Taofik ni. Sọ Ọlọ́run kan bòyàn láṣìírí. Ara tọ́lọ́run sì máa fi ń bòyàn láṣìírí náà ní láàdìrí. Àṣírí bíbò ní láàdìrí o. Láàdìrí. Àṣírí bíbò ni o. Then mo máa ń fẹ́ káwọn àfáà ṣàdúrà fún mi. Tí máa fi lè kí ó lọ́dọ̀ ẹnìkan, mi ní ní kìdí rẹ̀ kankan lọ́kàn. Wallahi alladhi khalaqa samawati wal ard. Ìkìdí rẹ̀ kankan kò sí tó lè ṣe tí ò bá ti ṣẹbọ, tí ó sì kó sí kàbáyọ̀ ọmọ kiri rẹ̀ nínú ila yawmil Qiyamah. Mi sì lè kí ó débi pé kí sáfà mi má kò possible. Mi ṣe rá dáadáa bẹ́ẹ̀. So mo sì máa ń nífẹ̀ẹ́ wọn gan. Sincerely, mo máa ń ṣàdúrà fún àwọn àfáà mi gan gan. Because mo really, really appreciate nǹkan tọ́lọ́run lò wọ́n. Kò sí ẹnì kankan tí mo kí lọ́dọ̀ rẹ̀ tí ò ní impact tó yẹ pé ah, ìmọ̀ wò pé Ọlọ́run ló ní kí n lọ́dọ̀ lágbájá. Kò sí ẹnì kankan báyìí. Lọ́dọ̀ Sheikh Abu Labib Thaqafi, hafizahullah. Ah, because nǹkan kọ́ wa la fi unlock nǹkan mi. Gbogbo àwọn pé wọ́n ń ka kíní kan yé, èmi ò nìkan ti kọ́ yín lárúbáwá tó ti yé ọ ni. Tó bá ti mọ irọ́ lókun tó wà, ẹ̀kọ́ mọ túrọ́ ni. Àbí? So gbà mí gan ẹ wò pé ó dà pé àfa ìlú ní aktharu ta'thir. Gbà mí ẹ tún wò pé ó dà pé Sheikh ni o. Àfa mi wà tí mo jókòó wájú ẹ tó ka tíra fẹ́kẹ̀ kan láti ibì kan. In fact, mí wọ́n kà parí.
Àwọn mi ò ká tán. Irúgbà tá ń jókòó pẹ̀lú Fadilatu Sheikh Al-Ustaz Dr. Ẹlẹ́ṣin, wọn ká tíra fíkì yẹn tán tẹ́ǹkà fún wọn gbà 2011, 2010. Ṣùgbọ́n ó ṣe fatu àdá yàní dín gan àti tariqatul ulama. Lẹ́yìn náà bá sì délé, ká má fi mọ́ ní nǹkan tán bá sọ ní class, especially tó máa mú topic wá. Ọ̀kọ̀dù kan tó fi zaman tẹ́gbẹ́ tí bá jókòó lọ́dọ̀ àwọn fans, gbogbo nǹkan bá sọ báyìí báyìí, mo lè reproduce in the next 2 hours. Ẹ yóò yà yín lẹ́nu bẹ́ẹ̀ ni, because ní tí màá ṣe ni pé èyí tí mi ò bá lè rí ha bí ṣe ń sọ ìyá ní bọ́ sọ̀rọ̀ tí ń fìdí lé ní kí n sì tètè lè lọ́kọ́lẹ̀ mi sì ní pen tí máa sì débẹ̀, máa lọ wọ́ gbogbo àwọn mọ́sálà yẹn padà lọ sí aslu wọn, mi náà lọ kà fúnra mi. Kíkà fúnra mi yẹn, ó máa ń bring confidence ẹ̀. Ó rí nǹkan míì gbà mí gan tó yẹ pé wọ́n gbàgbé láti sọ ma ṣẹ́ mọ́. Ala kulli hal, kí yẹn tó máa tọrọ albarakatu fil ilm. Tọ́lọ́n bá ṣàánú wa o, gbogbo ilé tá à ń rí yìí, ọlọ́mọ ṣòrí ẹ̀dẹ́ fún wa o. Téèyàn bá tán sórí dáadáa, yẹn ti waste o. Ha, in the next 10, 50, 10, 20 years tá a bá wà láyé, tó sì wá wà lórí tó wà tó tún ṣe dáadáa, ha, ọkàn yẹn ṣẹ̀ mọ́ balẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Kò sí tí ò lè gbìyànjú tí ó kó bá láìfẹ́ yẹn pé àwọn pìkan àti yẹn gbọ́dọ̀ kọ́kọ́ máa tún ṣe gbogbo ìgbà yẹn, máa gbìyànjú bẹ́ẹ̀ yẹn sì ní fèèlì bẹ́ẹ̀ yẹn. Gbogbo nǹkan táwọn yẹn bá máa ń sọ kò ní ìtumọ̀ sí yàn. Ẹ̀yẹ nǹkan athar kan fún yín kí n stop báàbò yẹn. Ar-Rabi' bin Sabih, ọmọ kéwù Hasan al-Basri, wọ́n bá Hasan al-Basri níjọ́ kan, ó ní inna qawman hahuna yajlisuna ilayka yatba'una as-saqta fi kalamika liyajidu sabila ila waqi'ati fik. Ìbẹ̀ náà àwọn èèyàn tó ń jókòó tí ọjọ́ pé n kò fẹ́ràn ìmọ̀ tó ní, ó fẹ́ máa wá àwọn ẹ̀rọ rẹ̀ kó wá ní ẹ ó ṣe báyìí bí i, ó ṣe báyìí bí i, ó ṣe báyìí bí i. Ọmọ kí ó tó fẹ́ràn àfáà ni ó ń sọ pé so ó wà kíáfù. Hasan al-Basri la yakburu dhalika alayka, ìyẹn nọ́mà báwọn yẹn ṣe rí nìyẹn tẹ́lẹ̀. Ó ní inni atma'tu nafsi fi dukhulil jinan a'la darajati fi jinan. Mo sọ fẹ́ mi pé ó rí bá lè jẹ́nà ṣe fáyín tó ní ṣiṣẹ́ lórí ẹ̀. Fatami'at, ẹ̀mí mi wá bẹ̀rẹ̀ sí wà lìjánà. Inni atma'tu nafsi fi mujawarati Rahman. Mo sọ fẹ́ mi pé ah, tó bá ṣiṣẹ́, èrè tó wà gbá ibi iṣẹ́ tó fẹ́ ṣe ni pé Ọlọ́run bá ló mọ̀ bọ́ lẹ́jọ́ wà lẹ́gbẹ̀ẹ́ ara yìí tó mọ̀ bọ́ Ọlọ́run bá discuss. Fatami'at, ẹ̀mí mi bẹ̀rẹ̀ sí wá Ọlọ́run. Fatma'tuha fi irda'i nas walam ajidu ila dhalika sabila. Mo wá ń wá wípé kí n lè sọ fún pé káwọn yẹn ti yọnú sí mi, ó ní àmì orí yẹn. Fanadhartu fihi, mo wá wò pé kí ló lè fà á, ó yẹ kí n lè please wọn náà. Ah, fara'aytuhum la yardawna li khaliqihim wa huwa raziquhum. Wọ́n ní complaints Ọlọ́run wọn, kò sí tọ́lọ̀ lè ṣe fún wọn tí ò ní wò pé ó tún fún lágbájá kí ní kò tó fẹ́ mi náà. Idha kanu hakadha kayfa urdihim. Wọ́n máa ṣe wáyé gbogbo àwọn ilé ṣẹ́ni tó rọra sọ yẹn, in my own brain mo flip ẹ̀ náà ni. Anything táwọn yẹn bá yíyàn sí àbí tán búyàn sí, má jẹ́ kó kó aburú rẹ̀, because in praise kì í last. Tó bá gbọ́n, praise kì í last. Tó bá praise yẹn kì í last. Ẹni tí ń praise ẹ lé ní ó lè dọ̀la kó ló ti kó ṣàṣàkọ̀ sí ní tó bá gbára lé náà. Àmọ́ Ọlọ́run tí gbàgbé wàkánà abuhuma saliha, ó ní kó dojúkọ Ọlọ́run tó yẹ pé lọ́dọ̀ tiẹ̀ innal hasanat yudhibna sayyi'at, dáadáa rẹ ní fògbà mistake lẹ́lẹ̀. Lọ́dọ̀ tí àwọn èèyàn tó kọ́mọ̀ jù ní pé innal sayyi'at yudhibna hasana, òun kàn wá mistake ẹyọ kan péré. So èèyàn jókòó ti irú nǹkan bẹ́yẹn, èèyàn mọ̀ bẹ́ẹ̀. Kódà kì í ṣe pé kí ikhlas èèyàn gbọ́n ni pé praise kò í last. Gbogbo tó wà kí èèyàn máa ṣe lé ní praise í last. Ah, Wallahi, ó ní unconcoction of irọ́ ni. Tó bá dọ̀la, wọn sọ tẹ̀lómìnà, ó sì máa prepare kalẹ̀ tí àwọn sọ tẹ̀lé. So kí yàn kan lóògùn tọ́lọ̀ bá bá fún yàn fi dáadáa. Allahu alam. Lọ́n kó ràn mí lọ́wọ́, kó ràn yín náà lọ́wọ́. Ó ṣe wá ní hudat muhtadi. Next question.